إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وتركنا على محجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها أحد إلا هالك. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Akíra wa káàbọ̀ sórí ètò yìí ní ètò wa, ètò Fáàmù Sálàfí Sọ́lẹ̀, eléyìí tí a ti máa ń pàdé àwọn àfáà wa Fadilatu Sheikh Al-Ustad Bashir bin Abdulghani Al-Mukannabi Abi Fatima, hafidhahullah wa ra'ah. Ọlọ́run kó mọ́sá ìbá wa sọ àwọn àfáà pẹ̀lú dáadáa, ó jẹ́ kí a rí wọn pẹ́, ó jẹ́ ajá àǹfààní ìmọ̀ wọn pẹ́. Gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú lórí tí wọ́n ń sọ bọ̀ fún wa lórí Atibu Nabawi, lórí àkọlé Atibu Nabawi, so tí wọ́n ń bá wa sọ bọ̀, so òun náà ni wọ́n ti máa tẹ̀síwájú fún wa. Falyatafaddal mashkura ma'jura.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah, amma ba'd. A dúpẹ́ fún ọba àlekè Allah subhanahu wa ta'ala.
Alhamdulillah.
A sì tún tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad Sallam, àtàwọn aráalé rẹ̀, àtàwọn tún tẹ̀lé orípa rẹ̀ títí tí ó fi di ọjọ́ ẹ̀san.
sallallahu alaihi wasallam.
Gẹ́gẹ́ bí àlàyé wa tá ń bá bọ̀ nípa ọ̀rọ̀ àrọ́kíyà aládé ń pa tá ń pè ní sihir, àṣàsí àtọ́nàrà rẹ̀, wípé tọ́lọ́run bá kádàrá tí ń bẹ inú àkọọ́lẹ̀ tó bá ṣẹlẹ̀ sọ́mọ èèyàn, kò sí tí ò lè ṣẹlẹ̀ sọ́mọ èèyàn tọ́lọ́run bá kádàrá rẹ̀. Àmọ́ tí ò bá sínú àkọọ́lẹ̀ kò lè ṣẹlẹ̀. Kí gbogbo alágbára ayé kan kó jọ kò lè ṣẹlẹ̀. Pé àá fi ìnira kan lágbájá tí ò bá sí lákọọ́lẹ̀ kò ní ṣẹlẹ̀. Wọ́n á sì tún kó jọ wípé àá sì lágbájá láǹfààní kò lè ṣẹlẹ̀ tí ò bá sínú àkọọ́lẹ̀. Ìyẹn lábàánú àdìsí Abdullahi ibn Abbas nínú Arba'ina Nawawi tó kà fún wa nípa pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún un. Bẹ́ẹ̀ àbánú àwọn àyàtọ̀ Al-Qur'aniyya ní oríṣiríṣi àwọn àyè nípa ọ̀rọ̀ nípa pé àkọọ́lẹ̀ ntọ́lọ́run bá kọ ní ìṣẹ̀sùn ẹ̀dá, ní tí ò bá kọ kò lè ṣẹlẹ̀. Ló fi jẹ́ pé tọ́lọ́run bá kàrà tó bá ṣẹlẹ̀, a sì nínú Al-Qur'an tó fi rinlẹ̀ fún wa pé tá ń pè ní as-sihr, àṣàṣì, ó wà. Bẹ́ẹ̀ nínú àwọn àhàdísù Ànábì Muhammad sallallahu alaihi wasallam, a rí pé tá ń pè ní sihr, àṣàṣì, ó wà. A máa jẹ́ kó yá pé kínní ò lè ṣẹlẹ̀ àfi pẹ̀lú ìyọ̀ǹda ọba Allah subhanahu wa ta'ala. Tó bá wá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká wá wá ìwòsàn rẹ̀ àbí ìtọ́jú rẹ̀ àbí ọ̀nà àbáyọ rẹ̀ lọ síbi ntọ́lọ̀ bá ṣe ní haram. Ẹ má jẹ́ àwa lọ bẹ̀. Ẹ jẹ́ á wá síbi ntọ́lọ̀ bá ṣe ní halal tó ṣe lẹ́tọ̀ọ́ fún wa, ibẹ̀ ni ẹ jẹ́ á dúró sí. Torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ṣe àwọn àlàyé fún wa ní tá ń pè ní ẹ̀sìn Islam ní gbogbo ọ̀nà tí ó gbà tí ó fi yé, ó ṣe fún wa. Bẹ́ẹ̀ àwọn sàhábì ànábì tán jẹ́ ọmọ kéwú, tán ké níwájú ànábì, wọ́n sì béèrè gbogbo ohun tó ní bùkátà láti pé kán béèrè, wọ́n béèrè rẹ̀ tí ó dàrú. Àyàfi ẹni tó bá jẹ́ pé ó fẹ́ dàrú mọ́ ẹ lọ́wọ́, àbí ẹni tó ti lọ́nà tó fẹ́ gbà torí iyì àbí torí àpọ́nlé àbí torí gbígbéga tí wọ́n gbéga ló fẹ́ ṣe gbogbo àwọn nǹkan tí ó ṣe ní, ìyẹn nìkan ló kù dé. Àwọn pẹ́sìn Islam òye kò dàrú. Láti sọ fún wa pé ká má lọ bí ọ̀nà haram, kódà kó dínwó, kódà kan fún wa lọ́fẹ̀ẹ́, ẹ má di àlọ́ ọ̀nà haram, ká má fi tọ́jú tí máa ń ṣe wá, gbogbo tí máa ń wò sí wa, ẹ má di àlọ́ ọ̀nà haram. Torí pé n tá ń pè lẹ́ṣẹ̀, ìjìyà níwájú ọlọ́ọ̀bá nǹkan tó tóbi ni, kì í ṣe nǹkan kékeré. Lórí ká máa kìlọ̀ fúnra wípé tán bá ní tò àwọn dáa nígbà tí ọ̀wájú tó ayé rẹ ní ìsìn, àwa yẹ má yẹ̀ wò, má lọ bí yẹ̀ wò, má lọ bí gbogbo àwọn ọ̀nà bẹ́ẹ̀. Àwọn kìnìún làwọn fi yẹ̀ wò ní tí a o, Alukuran là fi yẹ̀ wò, má lọ bẹ̀. Àwọn àtẹ́lẹwọ́ rẹ̀ làwọn, má lọ bẹ̀. Gbogbo bá jẹ́ mọ́rùn nǹkan bẹ́ẹ̀, má lọ bẹ̀. A rí pa sọ fún wa nípa pé tó bá ti ṣẹlẹ̀, àkọ́kọ́ tà Nábì Muhammad sallallahu alaihi wasallam tó pè á sí ìgbàgbọ́ wa, ẹ má jẹ́ kó sọnù. Ká nígbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, ká dúró tì.
Àwa ni tó kù tá a ṣe ni pé àrókìyà, kà sí rókìá. Àwa náà mi ò mọ̀ sọ wípé ah, àfà, gbogbo àwọn àsìkárù tí Ànábì ní ká máa ṣe, mò ń ṣe sí náà tí má tún sùn, màá là pé mò ń jẹ lójú oorun, màá là pé wọ́n bá mi sùn lójú oorun, màá là pé wọ́n ń nà mí, màá là pé màálù ń lé mi, màá là pé ǹtẹ̀ wá gbádùn, mo sì jí, mo sì bá bẹ́ẹ̀ náà, àfọkàn mi náà mo jí, ọ̀yàn bá di jẹjẹrẹ, mo jí pé ṣe ẹ́ ta mí lọ́fà, mo bá di pé máa ń ro mí, mo sì ṣe gbogbo àwọn àsìkárù. A rí pàtàkì pé àwọn àáfàá kọ sínú tírà nípa wípé àwọn àsìkárù yẹn kọ́bílà òkú èyí kó tó di pé yóò ṣẹlẹ̀ ni. Báàdà òkú èyí tó bá ṣẹlẹ̀ tán la nídìí àwọn rúkìá, àwọn àyàtò kùránìyà. Lábí sọ fáńpọ̀ ọ̀rọ̀ Suratul Baqara pẹ̀lú ọ̀rọ̀ tánàbí wa sọ nípa rẹ̀. Bí téèyàn bá ń kà á tí sì ń lò tó nígbàgbọ́ sí i, kò sí idán àtẹnidán tó ní kápá lé lórí. Àtàwọn kọ̀ọ̀kan tó tún wà níbẹ̀ bẹ́ẹ̀, àwọn oríṣiríṣi àwọn àdìsá Ànábì bẹ́ẹ̀ tó ṣàlàyé fún àpá àwọn nǹkan tó jẹ́ sọ bẹ́ẹ̀. Àwa ni wọn kì í sọ pé rárá o, ní tó kùn lé wa ni pé ara mi ka Quran, rárá kì í ṣe bẹ́ẹ̀. Ìlànà yẹn ò sínú súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àá kà á fúnra wa ni láwa gángan làá kà á fúnra wa. Àwa gángan làá fi ṣiṣẹ́ sí tá a mọ̀ sí nígbà bá ti nígbàgbọ́ sí. Ẹ má sì jẹ́ kán ba ìgbàgbọ́ wa jẹ́ pọ̀ ló pé ẹgbẹ̀rún kúlọ̀ aláwòrán gírí, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kúfùrù ni, kò dá o. Torí pọ́rọ̀ ọlọ́ọ̀bá ni a sì máa wí ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn gbọ́dọ̀ tá a mọ̀ sí kúlúwà aláwọ̀ ahad, falak, nas, Ànábì máa ń kà á fáwọn ìyàwó rẹ̀ tó bá rẹ̀ wọ́n lásán gan kà á fún wa. Kí èké bóyá pé rókíà àbí pé àlùjànnú kò sí wọn la, àbáṣà sí dán láàmú rárá, ibà lásán máa ń kà á fún wa. Bó wàhálà wá sí wá gbé àṣà wàdé wípé ẹgbẹ̀rún kúlọ̀ aláwòrán gírí, ọ̀rọ̀ burúkú ni o.
Àìní mọ́ nìyẹn.
Ànígbàgbọ́ sọ́dọ̀ ọlọ́ọ̀bá ni, ká jìnnà sírù nǹkan bẹ́ẹ̀. Láfi máa ń kìlọ̀ fúnra ń pa wípé gbogbo àwọn ibi tí ó bá jẹ́ pé a ti máa gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀, àbá ti máa tẹ́tí, àbí tí wọ́n máa lọ, tí wọ́n fi lọ etí wa, torí pé alihabulu okùn tá a rí kò lè gé àpáta o. Àwọn alákìnbi tẹ̀kẹ̀rọ̀ ọ̀rọ̀, àmọ́ tá a bá mú lọ táwọn bọ̀, kí yóò ṣe? Yóò lórí pa ńbẹ̀. Ẹ má jà máa jókòó síbẹ̀. Láfi kìlọ̀ fúnra pé ẹ má jà máa jókòó tàwọn tó bá kọ́ bá ti ń pèpè síbi ìbàjẹ́ àbí tí wọ́n ń pè á lọ síbi ọ̀rọ̀kọ̀rọ̀, àwọn àbàjẹ́ oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀, àìjókòó tì wọ́n ní súnà Ànábì kò bá mu. Àfa súnà kan yìí sì sọ irú ẹ̀ pé wá jókòó tẹ̀yìn níbàjẹ́. Àfa súnà kan yìí sọ, àfa súnà gidi kan ní bá lẹ́nu rẹ̀. Àwọn àfa súnà tí ò lójútùú tó bá dàrú máa lọ́nà máa ṣerú èèyàn ni. Ó jẹ́ pé inú súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀dí ajínà torí yìí máa súnmọ́ bẹ́ẹ̀ láti máa gbọ́ sọ́rí tí ń ṣe ọ̀yẹ̀ tó bá lọ bí báyìí tó sì jẹ́ pé nǹkan haram, àwọn náà wọ́n pè lọ́bẹ̀ ọjọ́ pé ká sọ̀rọ̀ ńbẹ̀. Yàtọ̀ pé bá ṣe rúkìá, Ànábì tó wá pè àsáwọn ibi àwọn ìwòsàn mi náà níbi tá a pè ní àti sọ fúnra kọjá àwọn abatu sauda bẹ́ẹ̀, àwọn abatu sauda ń bẹ, kistole indi ń bẹ, zaitun ń bẹ bẹ́ẹ̀. A nínú àwọn nǹkan lábálákọ lákọ̀ọ́kọ́ àfúnra wa náà ká tó àpà síbi tọ̀rọ̀ Yorùbá tiwa. Nínú nǹkan lábá tó bá di pé bóyá afura pé àjànú bẹ̀rẹ̀ alágbájá ẹ̀ ń dà láàmú, bóyá ṣe rúkìá fún ni, àwa la ṣe, a ní kò sẹ́ni tí ò lè ṣe, àwa náà lè ṣe mọ́dé ká sì máa wá ẹnìkan kiri. A bá ti nígbàgbọ́ sọ́dọ̀ ọlọ́ọ̀ba tàgbà kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ àfi pẹ̀lú ìyọ̀ǹda ọba Allah subhanahu wa ta'ala, ó ti parí, àwa náà lè ṣe, a lè kà á. Tá a bá ti kà á, tá a rí pé a kà á tán pé ara rẹ̀ wá balẹ̀ mọ́ ni, àbí ká tó kà á náà ni, àbá kà á tán náà láti mọ̀ pé àjànú bẹ lára rẹ̀. Àkọ́kọ́ tí nǹkan kan sọ ń bẹ̀, èdè àlọ́ wa kí ni tàbá lọ́n bá ṣe rọrùn fún wa. Kí là á lọ wá? Èdè ká lọ wá zaitun, wọ́n máa ń pè léèbó ní kíni? Olive oil. Èdè àwà tá a bá wá agbèsẹ́gbẹ̀ kan, à ń pè kíni kan ní abatu sauda, a mọ̀ sí kíni? Black seed oil. Ká wà náà, oil yẹn ni ká wà, ká gbóná sẹ́gbẹ̀ kan. À ń pè kíni kan ní kọlù túfà, ká gbóná sẹ́gbẹ̀ kan. À ń pè kíni kan ní zamzam, zamzam náà ká gbóná sẹ́gbẹ̀ kan. Oyin, ká gbóná sẹ́gbẹ̀ kan. Gbogbo àwọn kíní tí mo dákọ̀ yìí àti alitit, ká wá dà papọ̀. Tá a bá dà papọ̀, ń tá a bá lè kà, ká kà sí Suratul Fatiha ni, Kùrìsíyù ni, Amana ni, Lalahad, Falak, Nas, bẹ́ẹ̀ sòyìn nìkan láàmú. Kódà wẹ́ pé orúkẹ́ ara bẹ́ẹ̀ pò nìkan láàmú káka. Ká tún wá lọ síbi àwọn asikaru nàbí sallallahu alaihi wasallam táwọn nàbí mi sí hábà náà, àwọn citadel hábà náà, Hisni Muslim, ká tún kà sí. Ọlọ́run máa ń lọ sáàbí gidi gan. Ẹ̀ńtàn kan rà máa mú ní sí mẹ́ta láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Èyí ń ba kò tí ì tán o. Mímu nìyẹn. Wá kó èyí tí wọ́n fi para. Èyí tí wọ́n fi para ló wá pọ̀ díẹ̀. Á gẹ̀ẹ́tì ní tá à ń pè ní zaitun. Tá a bá ti gẹ̀ẹ́tì ẹ̀, abatu sauda, tá a mọ̀ sí black seed oil, á gẹ̀ẹ́tì ẹ̀. Tá a bá ti gẹ̀ẹ́tì ẹ̀, zamfaran oil, á gẹ̀ẹ́tì ẹ̀.
Ambar oil náà ni á gẹ̀tì ẹ̀. Dóònù shayatin á gẹ̀tì ẹ̀. Alimiski pupa á gẹ̀tì ẹ̀. Àwa ní crystal ind, á wàá mú wá síbẹ̀ níbi ìpara yìí, á fi síbẹ̀. Bẹ́ẹ̀ alitit á fi síbẹ̀. Ẹ jẹ́ á mix ẹ̀ papọ̀. Ẹ bá mix ẹ̀ papọ̀, ẹ jẹ́ ká ní kí n tó máa fi para. Tó yẹ kó obìnrin, ẹ má dì máa fi para lọ́wọ́ àárọ̀, torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam olóbìnrin ò gbọ́dọ̀ lo ohun tó bá ti jẹ́ nǹkan olóòórùn jáde. Tó bá yìí ló jáde, lílọ bíbọ̀ rẹ̀ tó bá yìí lọ, ó máa kọ́ fún pé ń ṣe sìnà ni. Nínú Musnad Imam Muhammad Sunan Abi Dawud abamẹ jẹ́ pé àwọn bá dọwọ́ alẹ́ tí ò ní jáde, ó lè lò, ó lè lò. Èyí ń lágbègbè kan nù. A lè wò pé èyí pọ̀, àmúdá gidi gan, bá lè gbìyànjú ẹ̀. Báwa tó ń wò pé àjẹnú bẹ lára èèyàn, àmọ́ tó kò ságbára àlówó púpọ̀, àmọ́ á gbìyànjú díẹ̀ láti fẹ́ lo àwọn nǹkan tí Ibùnà bá wí. Ẹ̀rí ká wá zaitun. Zaitun tá a bá gẹ̀tì yìí, ẹ wá dé ká wá tá à ń pè ní crystal ind tó jẹ́ ti fọ́rìn yẹn ni o, fọ́rìn yẹn ni a bù síbẹ̀. Bẹ́ẹ̀ alimiski á wà jẹ́ kó pọ̀ mẹ́gàn. Tá a bá ti dá sí i, ẹ̀ńtọ́ ó máa mú láàárọ̀ lálẹ́, bíi síbí mẹ́ta náà ni máa mú àárọ̀ alẹ́, yóò sì máa tún fi para. Òun náà dá gidi gan. Abala àjànú ní ìdálàmú, ọmọ yìí àjànú ni, ọmọ ẹlẹgbẹ́ ni, wọ́n ń pé ń ké, ó dákú, ó ṣubú lulẹ̀, wọ́n ń pariwo, ń yí lẹ̀lẹ̀, ẹ̀yìn ẹ̀ fún wò léyìí tí mo dákọ̀. Kódà bẹ́ẹ̀ ní kankan crystal ind lásán, ẹ̀kan kì í bọ̀ nímú, ẹ̀ rí bí ó ṣe ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ náà, kì í ṣe lọ kábọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ lágbára Ọlọ́run, ẹ̀ rí bí ó ṣe ṣe. Ó wá káràǹgídá ẹ̀sẹ̀ àní crystal ind, ẹ̀ wá mọ tẹ́sí, ẹ bùdá sínú omi, ẹ fún un mu. Tẹ́ ẹ bá fún mu tí ò bá ṣe, ẹ dà á sínú tó bá fẹ̀ díẹ̀, ẹni kó kẹsẹ̀ bọ́nú rẹ̀, kó dúró ńbẹ̀ kó pẹ́. Ẹ rí ìrìnà gbogbo àti bá ti ṣẹ́jú mélòó kan nísìn. Ọlọ́run máa ń lò sáàbì gidi gan. Ó ṣe wá káràǹgídá yẹn pé ń ṣe wá ní black seed, abatu sauda seed yẹn gangan, ẹ lọ́. Tẹ́ bá lọ tó kúnná dáadáa, ẹ dà sínú oyin. Tẹ́ bá dà sínú oyin, ẹ ka rókìá sí. Ẹ bá ti ka rókìá sí, ẹni kéńtọ̀ máa mu síbì kan láàárọ̀ lálẹ́, ẹni kó máa mú. Ọlọ́run máa ń lò sáàbì gidi gan. Àárí pọ̀pọ̀lọpọ̀ ọmọ náà máa kéékèèké tí yẹ pé yóò wá fẹ́ wọ́n wà náà ti ṣe iṣẹ́ ọmọ yẹn bá sọ̀rọ̀ àṣegbá kò gbọ́rọ̀ kò sí kan. Ìgbà míì àjànú ti lé wọ́n mọ́lá. Nígbà míì, ìgbà míì yìí ṣàjànú ojú kòkòrò àbí nǹkan. Àbá ti wá à ń pè kíní kan ní Roman powder, Roman powder yìí òun là á kàn dà sínú omi Zamzam. Tá a bá rówó ra Zamzam torí pé wọ́n a lè lo ordinary omi náà. Tá a bá ti dábẹ́ káka àwọn rókè àṣẹ. Àárọ̀ kùtùkùtù ká máa dé kọ́mọ yẹn kó máa jí mú láàárọ̀ kó tó jẹ́ ní tì. Alẹ́ tó bá fẹ́ sùn náà kó máa tán mọ́. Ọlọ́run máa ń lò sábàbí. Àwọn pé ọmọ yìí, ọmọ yìí, ń fẹ́ wọ́ ọmọ kékeré sì ni, ń fẹ́ wọ́ ìrìn rẹ̀ le, ìrìn kiri ní rìn káàkiri. Ẹ̀ mọ́ Roman powder yìí, Ọlọ́run máa ń lò sábàbí gan, kọ́kàn rẹ̀ fi lè rọ̀ kó sì lè fi wálẹ̀. Ọlọ́run máa ń lò sábàbí. Abájú sàwọ́dá tí mo wá dákọ̀ yìí ní síìdì náà, Ọlọ́run máa ń lò sábàbí gidi gan. Ọlọ́run máa ń lò sábàbí gidi gan. Ẹ̀pá mi sọ fún atẹ́lẹ̀ pé ṣìfà mi kò lè dà ìwòsàn gbogbo bí nǹkan ni. Síìdì gangan ní àbá ni mo ní kí tí mo fi lè bọ́ nǹkan àwọn ẹ̀lẹ́tíríkì wọn àtàǹṣe ní ìjọba fi máa sun àwọn nǹkan náà bí nǹkan eléèdú. Ẹ kàn dá síìdì yẹn síbẹ̀ inú ilé tẹ́ wà náà. Ẹ dá síbẹ̀, ẹ jẹ́ kó orun rẹ̀ jáde. Ẹ jẹ́ kó jáde lágbára Ọlọ́run, ẹ rí iṣẹ́, ẹ rí tí ó dánwò nílé. Tó bá jẹ́ wípé tó Ọlọ́run á ní pé kínní ní ṣe pẹ̀lú bíi pé àṣàṣì, ó ti ní ṣe pẹ̀lú àṣàṣì, torí pé ẹ rí pé bá lọ wá àyà Kùránì látòkè délẹ̀, àbáwọn hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ntẹ́ mọ̀ gbọ́ ni wípé ẹ wá kọ́lọ̀ bá sọ yín kò ń bí aburú àlùjànnú. Ẹ ní gbọ́ pé kọ́lọ̀ bá sọ yín kò ń bí aburú àti kọ́lọ̀ sọ yín kò ń bí ẹni asad, ẹni kẹta àti àìnù. Àmọ́ pé àjẹ́ kínní kan rárá, torí pé gbogbo àwọn alágbára pátá tí wọ́n náà ní àlùjànnú náà wọ́n lò, wọ́n fi ṣàgbára tí wọ́n ṣe gbogbo iṣẹ́ tí wọ́n bá fi ṣe. Ọlọ́fẹ́ ọ̀dà ẹ wá mi kí n sọ yín bí àwọn aburú wọn. Láti máa pè lọ́dọ̀ àwọn afẹ́ orúkẹ́ àrùn tí wọ́n máa dakọ̀ fún ẹnu pé àwọn nǹkan sẹ́yìn àlùjànnú. Nípa àlùjànnú ọ̀nà tí wọ́n gbà wọ ara èèyàn tọ́lọ́run bá kàdà ó pọ̀ díẹ̀. Àkọ́kọ́ ńgbà mí àlùjànnú lè wọ ara èèyàn tí ìpè bóyá nǹkan kan ó kàn pé lágbájá ìmọ̀ láìkẹ́ bọ́kùnrin ṣe máa róbìn tó wò pé ah mo láìkẹ́ obìnrin yìí o, àbóbìnrin wò pé mo láìkẹ́ ọkùnrin yìí o, àjọ náà máa ṣe bẹ́ẹ̀ yóò sì kó sí la. Ó ní ìbá máa sọ wípé ah ẹlẹgbẹ́ ọmọ ni ó lọ́kọ ọ̀run ni.
Àlùjànnú lọ́pọ̀lọpọ̀. Ọ̀nà kan nù. Ọ̀nà míì gbà míì, èèyàn lèèyàn ṣèkà fún téèyàn ò mọ̀, bóyá èèyàn ju nǹkan ó wá bá gbà tá a ṣe bìsímíláì wọn bíi ti kọ́ wa ìgbọ́ bá èmi lọ́lẹ̀ nǹkan mọ́ àjọ bẹ̀rẹ̀ nu. Ọ̀nà kẹta, tọ́lọ́run bá kádàrá kó jẹ́ pé sèèrò àṣàṣì náà fi ràn tó fi dárí ń tàn tó wà fi bẹ̀rẹ̀ iṣẹ́. Kódà ó lè tọ́lọ́run bá kádàrá, ó lè mú stroke wá, ó lè má àìsàn kidney wá, àìsàn ẹ̀dọ̀, kò sí tí ò lè mú wá tọ́lọ́run bá kádàrá. Ó lè mórí fífọ́ wá, ó lè mójú, ó lè kò sí tí ò lè dánwò nínú ara tọ́lọ́run bá kádàrá. Nípa kínní tó bá wá ṣẹlẹ̀ bá nì tó jẹ́ pé àṣàṣì wa ni wọn là á sọ wípé a lọ wá ní tá à ń pè ní oyin. Tá a bá ti rí oyin, oyin 1 litre ká wá kristoli ind ká wá síbi 6, abatu sauda síbi 6, ewé sédérò ní ká lọ ká gẹ̀ẹ́tì síbi 6 tó ń nà, ká wá da gbogbo ẹ̀ sínú oyin 1 litre. Tá a bá ti dá síbẹ̀ tán, ká karókìá sí kẹ́ńtọ̀n kó máa mú láàárọ̀ lálẹ́, torí pé ewé sédérò nìkan ló kálẹ̀ táwọn àfáà gan máa ń sọ fún wa. Bọ́nà ajá àdámọ́nù Fatil Bari bẹ́ẹ̀ àbá wa bùn bá sábà ní fatu àti ẹ̀ náà tàmú wa wá pé tí wọ́n bá ṣe sẹ́rò síyàn, sẹ́rò tẹ̀fọ́rí kí n pa pé tọkọ tìyàwó ká wọ́n fi nífẹ̀ẹ́ ra wọn àbí kán fi lè túká, wọ́n wà ní kán mú ẹyọ 7 kán lọ́ mi òkúta, kán dà sínú omi, kán wá ka àyàtò rókè àti àyàtò ìtọ́lù sẹ́rò kán kà sí. Kán bá ti lè kà sí, kán mú ìgẹ́ 3 ńbẹ̀, kán fi sinra, kán máa ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́. Ọlọ́run máa ń lo sáàbì gidi gan. Ọlọ́run máa ń lo sáàbì gidi gan gidi gan. Níyẹn náà fi máa wí fún wa sídìrú ìlà wà á fi síbi èyún làá fi síbẹ̀. Tábà tí a fi síbẹ̀, ó ti tán. Ọlọ́run máa ń lo sáàbì tó yẹ pé bí àṣàṣì ni. Bẹ́ẹ̀ ọ̀nà kejì báyìí pé bí àṣàṣì again náà ṣe rí zaitun tọ́ra kọ́ lẹ́ẹ̀kan, à ń pè alitit alijamid, torí pé alitit ni ó pé oríṣi méjì. Àwọn kan bẹ bíi fake báyìí ní lókàlẹ̀ tó rẹ tó dínwó, èyí tó jẹ́ original yẹn wọ́n díẹ̀ bíi foreign báyìí òun wọ́n. Òun là á wà á wà gé kéékèèké kéékèèké bí ìgbà téèyàn gé àwọn coconut tá a máa ń ṣe o. Tí a bá ti gé kéékèèké bẹ́ẹ̀ tó gé kéékèèké tó pọ̀, yóò wá dà sínú zaitun, yóò àmú káfọ́rà pẹ̀lẹ́bẹ̀ ẹyọ kan jù síbẹ̀, kàrúkìá sí máa mú wọn fi para. Ọlọ́run máa ń lò sáàbì gidi gan táyà sì máa ń dáyẹ̀ láwọn. Ọlọ́run máa ń lò sáàbì gidi gan ní tí mo rà dákọ̀. Ọlọ́run máa ń lò gidi gan. Bẹ́ẹ̀ à ń pè kíní kan ní sanamaki. Sanamaki náà ní Ọlọ́run máa ń lò sáàbì gidi gan nínú àwọn nǹkan ilẹ̀ lábáwá ni tí ẹ pé ó wúlò gan fún tó ní ṣe pọ̀ lọ́nkàn yẹn náà. Òun náà bá pé bóyá ròyìn ròyìn ń dá yẹn láàmú, àbí pọ́lẹ́mù pa àṣàṣì náà ni, àbálìjànú ni, àbí oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ ni, òun dá gidi gan. Òun náà síbi 6 ni, kístò lè ń dì síbi 6, abájú sọ̀rọ̀ náà síbi 6, oyin 1 litre ká dà wá pọ̀, abáyé dà wá pọ̀, kákan wọn mú síbi 3 ti tó, àárọ̀ alẹ́, àárọ̀ alẹ́, ó ti tán lágbára Ọlọ́run. Ọlọ́run sábì gan. Àwọn èròjà bí wọ́n ń bẹ tí ń bẹ dáadáa, ìzàzábò, àwọn oríṣiríṣi tó pọ̀, ọba àlekèọlá kó ṣàánú wa, kó sì ṣe kó mú adúró ní ẹ̀sìn Islam. Àwọn nǹkan pọ̀ ní ẹ̀sìn Islam tí ẹ lábáwá nù, àǹpàràbọ̀ àdébílẹ̀ tilẹ̀ Yorùbá náà, tí ó pé àwọn nǹkan àláàlí tí ò ní àwọn nǹkan ìwọ́nú, torí pé n tá ń pè ní ìwòsàn, ànábì fún wa ní kọ́ídà, kọ́ídà tó ń fa ni pé kó sàtìmọ́ jẹ́ nǹkan haram. Tàdáwáwó ya ibadallah wàlá tàdáwáwó bil haram. Làwọn afáàmọ́ pé n tá ń pè ní tíìbù wọn mọ àlá tẹ́jìrìbà, àmọ́ ma lam yakun fi haram, kó má sí nǹkan haram bẹ́ẹ̀. Wallahu ta'ala a'lam.
Jazakumullahu khairan pẹ̀lú àǹfààní olówó iyebíye tí ẹ̀ ń júlẹ̀ lẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́ ṣàì jẹ́ kí a rí yín pẹ́ ní orí dáadáa. Fáǹfààní àwọn aráalé, wọ́n lè fẹ́ ní ìbéèrè kan àbí kejì láti bi àwọn ustaz wa lórí ọ̀rọ̀ ìwòsàn tí wọ́n ń bá wa sọ. Studio line náà ni a pè sí. So ká pè sórí 08141326576, lẹ́ẹ̀kan sí 08141326576, àbí 07052292260. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi. Kí ló kọ yín, kí ni ìbéèrè yín? Wa alaikum salam wa rahmatullahi. Ẹ káalẹ́ o. Kí ló kọ yín, ibo lẹ ti ń pè?
Ó dáa, lógo Ọlọ́run, àá pè nọ́mbà wọn nítorí pé náà. Ti kọ́ tí. Náà, salamu alaikum warahmatullahi. Wa alaikum salam warahmatullahi. Ẹ káàbọ̀. Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, àá pè nọ́mbà wọn. Náà. Wa alaikum salam warahmatullahi wabarakatuh. Ó dáa. Nọ́mbà fún àǹfààní àwa tí a bá fẹ́ kàn sí àwọn ustaz wa, so kí á pè wọ́n sí orí 08074316479, lẹ́ẹ̀kan sí 08074316479. So fún àǹfààní àwọn tí wọ́n bá fẹ́ pe ustaz. Wa alaikum salaam wa rahmatullah. Náà. Náà. Amin. Amin. Bàbá wa Imam. Naam. Eh. Eh. Amin.
Ẹnì tó yẹ pé wọ́n bímọ, wọ́n wá bímọ tán, ìyá ọmọ yẹn wá bẹ̀rẹ̀ bí wọ̀nrànwọ̀nràn. A rí pa sọ wípé àwọn Yorùbá máa ń sọ wípé àbísínwín là àì nǹkan yìí ní máa rọ́ọ̀lù sísítẹ́ẹ̀mù ọpọlọ ni nígbà tán bímọ tán, pẹ̀lú ìdààmú oyún àti bímọ yẹn ni máa fi ń rọ́ọ̀lù. Nǹkan kan nídìí náà ni wípé bọ́ọ̀lù síkárà àti ọpọlọ yóò fi wálé láfi àdàpọ̀ àwọn nǹkan níjọ́ ni. Àmọ́ ṣe rí tán bá lè gbìyànjú kán wá egbò àsòfẹ́yẹ̀jẹ̀, àmọ́ kán má wá ti ọ̀dọ̀ wa ń bì, ti Ìbàdàn nìkan wá, òun mú ju tọ̀dọ̀ wa ń bì lọ. Ó mú ju tọ̀dọ̀ wa ń bì lọ.
Tẹ̀júrí nù.
Èyí tá máa ń kó wá látàn, ó mú ju tọ̀dọ̀ wa ń bì lọ. Tán bá ti wá rí tán ha èèpo igi gangan ni kí wọ́n ha. Tán bá ti lè ha, tán bá bu èèpo igi yẹn lápèjúwe pé wọ́n bu dèdè bíi síbí mẹ́ta, wọ́n wá wá ìpẹ̀ta powder tiẹ̀ náà bíi síbí kan, wọ́n dà sí. Tán bá ti dà sí, ẹ̀rí kankan máa bu síbí kan, ká ní kẹ́ńtọ̀ kó máa fi wọn méèkì. Tó bá fi mú láàárọ̀, bí ò bá sùn kan funfun lágbára Ọlọ́run yóò sùn. Yóò sùn lágbára Ọlọ́run. Kádé olóyè.
Wa alaikum salam wa rahmatullah.
Owó kan máa fún síbí kan yóò máa fi wọn méèkì láàárọ̀. Tó bá ti mú láàárọ̀, má ti rí kó sùn dáadáa, bí ó tún dijọ́ kejì. Àwọn tí ò bá sùn dáadáa, àwọn tó fún lálẹ́. Wọ́n sì máa lò fún díẹ̀díẹ̀ nù.
Jazakumullahu khairan. Naam, àfáǹfààní àwọn tí wọ́n bá fẹ́ wo prógámù wa, so ń bẹ ní orí Facebook live, so Markazu Dari Salafiya Ọ̀fà. So tá a bá ti lọ síbẹ̀, a rí prógámù náà wò ní live àbí lẹ́yìn ètò gan. So tá a bá ti search fún fáǹfààní àwọn tá à ń béèrè àwọn nǹkan tí wọ́n sọ tá a rí kọ. Wa alaikum salam wa rahmatullah. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam. So fáǹfààní àwa tí a rí gbogbo nǹkan yẹn kọ́ kalẹ̀ lẹ̀, tá a bá ti lọ sórí Facebook ní péjì yẹn, so aláǹfààní àti kọ gbogbo yẹn ní pípé. So barakallahu fikum. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Wallahu yuhyikum. Kí ni ìbéèrè yín? Àkúdàáyà. Wa alaikum salam wa rahmatullah.
À ń lọ́rọ̀ nípa àkúdàáyà, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ jẹ́ pé nílẹ̀ Yorùbá ó jẹ́ ní tó kálẹ̀ tó sì fọ́nká tí ó pàlùkù tọ́pọ̀lọpọ̀ gbàgbọ́ pé àkúdàáyà mi ẹnu bá ti kú yóò lọ.
Tó ń sọ fún wa pé súnmọ́ àmọ́tàwó súnmọ́ kíni àkùbárò. Ọlọ́run bá ti kú lẹ́yìn ìgbà náà kí ló ṣe? Àkùbárò á kì bọ̀ sàárè ni. Ibẹ̀ sì ni ó wà tí ó fi dijọ́ àlèkíyámà. Ànábì ò sọ fún wa, kò sí nẹ́gbàá kan pé wa. Àmọ́ èyí tó wà nípa àlìjẹ̀nú, ó rọrùn fún wa kán gbé àwòrán èèyàn wọ̀. Àlìjẹ̀nú rọrùn fún wa kán gbá bọ́nú agbára tọ́lọ́run fún wọn, wọ́n lè gbá àwòrán èèyàn wọ̀ tó sì lọ́ mọ̀ sí kan tó rọ́ máa yí sáwòrán èèyàn. Látọjú ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n yí sáwòrán èèyàn. Èṣù gangan ti yí sáwòrán èèyàn lójú ayé ànábì abàní sọ Bukhari àti Muslim. Nígbà tábù rẹ̀ ń sọ ẹrù kan tán ní kó máa sọ Ramadan, á rí pé ẹni tí ń jí nǹkan èṣù ni, ó sì ń wá láwòrán àgbàlagbà. Náà sọ fún wa pé ó lè gbáwòrán wọ̀ tí ó wà bá ti ní ó lọ mọ ṣiṣẹ́ yẹn. Ibi tí ń tàn ń lo ìṣẹ̀mí dé àbí gbogbo tó bá yóò sì ló ń ba lọ àwòrán rẹ̀ sí lásán nílò. Èyí ń tàn ti kú, ó ti kú.
Kì í ṣe pé bóyá ọjọ́ orí ò tí pé.
Àkídà Yorùbá burúkú tí ò dání wípé ó ṣiṣẹ́ kò dúró jẹsẹ́ rẹ̀, wọ́n sì pàǹpà púpọ̀ rárá. Ẹnìkan àdìsí ń bẹ tánàbí àwọn ọmọ sọ fún Nàsáyí pé ẹ̀mí kan ò ní kú àfi kó jẹun tọ́lọ́run bá kọ fún tán ní tó kú. Ntọ́lọ́run bá kọ fún yóò jẹ tán kó tó kú. Àmọ́ tí ò bá jẹ tán kò ní kú.
Kì í ṣe pé wọ́n dẹ́mi rẹ̀ lógbòdò.
Rárá rárá, àkídà burúkú tí ò dá wọn ńlé kinní ó mọ̀ wálé ńlé kinní Ó dò tún ẹ̀ òun wá dà.
ó dà tó tún kọ́ ọmọ wa.
Wọn lò jọ àwọn nígbà tó fẹ́ rí ó kàn lọ́mọ bá rí mọ́ aláìjẹ̀nu ni ó dọ̀fẹ́ náà ni. Kó ba lè kẹ́lá kó sànù wa. Kò sí ní jẹ́ bẹ́ẹ̀ dé.
Jazakumullahu khairan. Kọ́lọ́n kó bá san yín ní ẹ̀san olóore. So èyí tí èmi fẹ́ béèrè gẹ́gẹ́ bí ìbéèrè tó ní ẹni tí àtọ̀ rẹ̀ so tí ó tó sàn, so irú oògùn wo ni intan lè lò gẹ́gẹ́ bí asbábù?
Ẹni tí àtọ̀ rẹ̀ bá sàn, ní tó lè náà ni pé kò ṣe àwárí nǹkan kó lọ wá ewé mọ́ngòrò. Bá ti rí ewé mọ́ngòrò ẹyọ mẹ́ta, àlùbọ́sà tá a máa ń jẹ ìlàjì rẹ̀, kó wá gún méjèèjì papọ̀, kó domi gbóná lórí, tó bá yí dára tó fẹ́ sùn kó máa mú, kó wá sí báwọn bí oṣù kan kó má di ọjà. Lágbo Ọlọ́run ọmọ ló sáàbì dáadáa.
Jazakumullahu khairan. A máa dágbére lórí ètò bi'idhnillahi ta'ala. A máa pàdé ara wa lórí ìkànnì bákan náà ní dédé aago 9:30 sí 10 ní ọ̀sẹ̀ tí ń bọ̀. So à ń dágbére lórí ètò pẹ̀lú èmi ọmọ ìyá yín Sherifdeen Bun Mustapha Abukudra àti àfáwà Alkemiyayi Abu Abdulrahman àti àfáwà Àgbáyé àti àfáwà Abdulbasit. Kọ́lọ̀n kí ó mọ́sà ìsí dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam.